Ètòláyé is back home. Another Ifámọ̀ geography is back home. Ẹ̀yin dà, ẹ jẹ́ á lọ.
Ẹ wo nílé ayé tá a wà yìí, kẹrú mọra ẹ̀ lẹ́rú, wọ̀fà mọra ẹ̀ ní wọ̀fà, káládé mọra ẹ̀ bí aládé. Ṣé ń gbọ́ mi? Kẹrú ṣe kí ni? Kẹrú mọra ẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọra ẹ̀ ní wọ̀fà, káládé mọra ẹ̀ láládé. Ẹ lè máa fi ayé ní wá lára lórí pé ọ̀rọ̀ òye yín. Àwọn tó ń pa wá díẹ̀díẹ̀ yìí, àwọn fi kọ́ pé iná ìlà ìwà iná ilé ìrọ̀jìhùn ni wọ́n sì mú wa jẹ bí ẹyẹ. Pẹ̀ṣ pẹ̀ṣ pẹ̀ṣ, iná ìlà ìwà iná ilé ìrọ̀jìhùn. Iran ti pa 7,000, Amẹ́ríkà ti pa 15,000, kinní kan ti pa 16,000. Kójú yín lè ṣí kẹ́ lè ríran ni. Gbogbo yín kò sí ṣe gbogbo yín náà lójú yín sì padà sí náà. Kò ń ṣe gbogbo yín náà lójú yín padà sí náà. Òṣì, ìranù, òun ni gbogbo wa ń ṣe. Tábà wá bí ẹ iná ló ń lọ, iná ló ń lọ, kíní kan iná ló ń lọ, ó dà ròyìn àlìjọ náà fún wa. A fẹ́ lọ sálìjọ náà, a fẹ́ lọ sí àlìjọ náà. Ó yá, ròyìn àlìjọ náà fún wa. Òpònú ara ẹ̀ ó wàá jókòó báyìí, ó ní àlìjọ náà, lábẹ́ àlìjọ náà bó ṣe kọ́ sínú àlìkùrán, oyin máa oyin, ẹ mọ oyin tá a máa ń lá yẹn, wọ́n ní odò ẹ̀, odò oyin àti wàrà milk, oyin àti milk yóò mọ flow báyìí, yóò mọ flow báyìí, yóò mọ rọ̀ báyìí, yóò mọ rọ̀ báyìí. Àwọn omidan tí wọ́n rẹwà tó pupa, àwọn omidan tó rẹwà tó pupa, ẹ wà ní pẹ̀lú ọmú ńlá, ọmú ńlá. Èmi kọ́ mọ sá o, ó wà ní Àlùkùránì. Èmi kọ́ mo sọ, èmi kọ́ mo sọ o, ó wà ní Àlùkùránì. Ṣe rí wèrè Islam schema yìí? Ṣe rí pé kò mọ̀ kó wà ní Àlùkùránì? Ṣe rí ó ń béèrè verse, verse, verse. Àlẹ́ mi ń sọ fún yín pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ òpònú tó máa ń jókòó sí orí péjì Just Me yẹn, tí wọ́n máa búlẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn wo mo lè fi mo dúró síwájú àwọn alálẹ̀ báyìí, mo búra, wọ́n mọ nǹkan tó wà nínú Kùránù, wọn ò mọ̀, wọn ò mọ̀ rárá, wọn ò mọ̀. Ó ní mò ń sọ ń sìn wípé ròyìn àlìjọ náà fún wa. Mo ti ròyìn àlìjọ náà fún yín báyìí, ó mọ̀ pé bó ṣe wà nínú Àlùkùránì yẹn. Jẹ́ kí n sọ bá àlìjọ náà ṣe rí fún ẹ. Àlìjọ náà tó fẹ́ para ẹ lé lórí, tó fi ń bú àwọn ọ̀ràn ẹ, tó fi ń ṣépè fáwọn bàbá ńlá kú bàbá ńlá rẹ, jẹ́ kí n sọ bó ṣe rí fún ẹ lénìí, kó o máa gbọ́, kó o máa dún sétí gbọ́ rẹ, kó wá rí bóyá kò tako làákàyè rẹ gẹ́gẹ́ bí ọmọ aládé. Ìgbésẹ̀ àlìjọ náà tó ń wá kiri náà rí, jẹ́ kí n sọ fún ẹ, jẹ́ kí n pè é fún ẹ báyìí. Àlìjọ náà tó ń wá leléyìí o, bó ṣe rí leléyìí. Tó o bá ti dá àlìjọ náà, tó ti dájọ́ pé báyìí báyìí báyìí, ó ti wà àlìjọ náà o. Tó bá ti dé àlìjọ náà báyìí, wàá wá rí odò tí milk ó ń flow bẹ́ẹ̀, like o lè lọ fọwọ́ ẹ̀ bú báyìí kó máa mú.
Now another warrior is back home. Another Ètòláyé is at home now. Another Ìwàlẹ̀sìn, another Ifámọ̀ geography is back home. Another warrior added. Tó bá jẹ́ pé Yorùbá bá ní ọ́, you are indigene Yorùbá, orí ìran Yorùbá ni ó ti lọ bẹ́ẹ̀lú ti wà. Tí àwọn Justmin Nakib Jihad, gbogbo àwọn tẹ̀wọ̀n yẹn, Mufti, tí wọ́n bá ń sọ fún ọ wípé irọ́ là ń pa, tí wọ́n bá ń kọlù wá látẹ̀yìn, ìwọ ni Yorùbá máa tún, a máa ní ìròrí second thought, a máa tún orí wa rò. Jókòó kó wá tún rò sọ́lọ́run tó dá ọ só lè ní kó lọ kọ́ èdè àwọn ọmọ ìlú kan kó tó lè sin òun. Òótọ́ ni wọ́n sọ fún ọ pé Ọlọ́run ní kó pé Ọlọ́run táwọn gbé wá fún ọ ló ní pé kó kọ́ èdè yẹn, torí pé Ọlọ́run tí wọ́n ní kì í ṣe tiwa.
Ọlọ́run tiwa ò ní ká lọ kọ́ èdè àjòjì ká tó sin òun. Lónìí, ìwọ náà rórí rẹ kó jí lónìí. Ọmọ Yorùbá, àpè ọkọ wa ṣẹbọ, mọ́ lọ sí bọ Ògún, mọ́ lọ bọ Èṣù. Ọdún la máa ń ṣe fún wọn láti fi ṣèrántí wọn. Ṣùgbọ́n tó bá wù ọ́ láti fi ní free movement láyé rẹ,